Aláròye máa wí o.
Ọwọ́ tẹ ayédèrú òṣìṣẹ́ LASTMA lẹ́kọ̀ọ́. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhun. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ rí fún ayédèrú òṣìṣẹ́ àjọ tó ń rí sọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lójú títì nípìnlẹ̀ Èkó, Lagos State Traffic Management Authority, LASTMA kan, Ọ̀gbẹ́ni Adéwùnmí Táíwò, ẹni ọdún 55, tó ń pe ara rẹ̀ ní òṣìṣẹ́ àjọ náà. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kẹwàá ọdún yìí lọ́wọ́ pálábẹ́ ségi, táwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún sì fọwọ́ òfin mú jù sáhàámọ́ wọn tó wà lóṣòdì ní Èkó. Aláròye gbọ́ pé ó ti pẹ́ tí afurasí ọ̀daràn náà tó ń pe ara ẹ̀ ní òṣìṣẹ́ àjọ LASTMA ti máa ń lọ káàkiri ìgbèríko ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ láwọn agbègbè bíi Ọ̀ṣọ́dì sí Ìkòròdú àti Ọ̀ṣọ́dì sí Àpápá. Àwọn onímọ́tò akérò àtàwọn tí aládàáni kan tí wọn kò mọ̀ pé kì í ṣe ojúlówó òṣìṣẹ́ àjọ náà ló máa ń dá lọ́nà, tí yóò sì máa gba òbítíbitì owó lọ́wọ́ wọn bí wọ́n bá rúfin. Àtẹ̀jáde kan tí alukoro àjọ náà, Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Taofik, fọwọ́ sí tí wọ́n fi síta ló ti ṣàlàyé pé ọwọ́ wa ti tẹ ayédèrú òṣìṣẹ́ àjọ LASTMA kan. Adéwùmí Táíwò ló pe orúkọ ara ẹ̀. Baálé ilé tó níyàwó àti ọmọ nílé ni o. Agbègbè Òṣòdì nípínlẹ̀ Èkó lọ́wọ́ ti tẹ̀ ẹ́ pẹ̀lú mọ́tò Hiace Coaster kan tí nọ́mbà ẹ̀ jẹ́ KJA 724 YJ. Nígbà tá a yẹ inú ọkọ̀ náà wò dáadáa, a bá àwọn ohun èlò àjọ LASTMA bíi yúnífọ́ọ̀mù wa, aṣọ òjò àtàwọn ohun èlò míì tó jẹ́ ti àjọ náà lọ́wọ́ rẹ̀. Kò sì lè ṣàlàyé ohun tó ń fi àwọn nǹkan náà ṣe fún wa. Ṣùgbọ́n nígbà tá a mú un dé ọ́fíìsì wa lóṣòdì, ó jẹ́wọ́ pé òun máa ń pe ara òun fáwọn onímọ́tò ní òṣìṣẹ́ LASTMA ni, tóun sì máa ń gbowó lọ́wọ́ wọn nígbà gbogbo tí wọ́n bá rúfin ìrìnnà. Ó kéré tán, ó máa ń gbà tó 25,000 náírà lọ́wọ́ àwọn ẹni tó bá mú. Ọ̀gá àgbà àjọ náà, Ọ̀gbẹ́ni Ọlálékan Bákàrẹ̀ Òkí, wàá rọ àwọn aráàlú pé kí wọ́n jáwọ́ nínú lílo àwọn ohun èlò àjọ ọ̀hún láti máa fi lu àwọn aráàlú ní jìbìtì owó. Wọ́n ní láìpẹ́ yìí làwọn máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀ ẹjọ́ fóun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.